But rather, Tinubu ń sọ fáwọn tó ń sọ fún àwọn tó ń sọ fún náà, èyí náà ń sọ fáwọn èèyàn pé ó máa work. Let's look at the eight point agenda quickly. Mẹ́jọ náà ni, èní náà ni ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2025, 5 minutes past midday. It's very bright outside and it's a very beautiful weather so far. Tinubu sọ̀rọ̀. Number one is food security. Food security. Number two, ending poverty. Number three, economic growth and job creation. Number four, access to capital. Number five,